Ẹ̀yin ará ilé, káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV. Mo lérò pé ẹ̀yin ń gbádùn ẹ̀ torí àwa gan ṣe kí ni à ń tiraka láti fún yín tán ni. Ẹ̀hẹ́n, a tún ti padà dé láti ibi tá a ti lọ mu ṣẹ̀kẹ́, a ti lọ jẹ ṣẹ̀kẹ́ pẹ̀lú kùnú tútù. Àmọ́ a ti wá padà dé sórí ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kílárígbọ́ Live TV. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ààrẹ òṣè ààrẹ ọdún 2023, léyìí tí ìdíje ẹ̀ sì ti bẹ̀rẹ̀ báyìí, léyìí táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gba igi rìlé ẹni tí ó díje dupò ààrẹ ọdún 2023. Àmọ́ lásìkò yìí, bàbá àgbàlagbà kan eléyìí tí ẹnu wọn tọrọ nílẹ̀ Yorùbá, léyìí tí wọ́n sì jẹ́ ọ̀kan gbòógì láti ìpínlẹ̀ Ondo, léyìí tí orúkọ wọn jẹ́ Bàbá Reuben Fásọ̀rántì. Bàbá sọ̀rọ̀, bàbá ṣaṣọ ọ̀rọ̀ kan síta màní, léyìí tí aṣọ ọ̀hún bàbá ní wípé ṣe ráṣọ eléyìí táwọn sáàtà yìí gẹ́gẹ́ bí orúkọ àwọn Fásọ̀rántì. Bàbá ní wípé ṣe rí Tinubu eléyìí tẹ̀yìn ń wò yẹn, àwọn ṣe kí ni, àwọn máa gbárùkù tí láti díje dupò ààrẹ ọdún 2023, ìyún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni o, kì í ṣe ààrẹ orílẹ̀-èdè Ghana, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Bàbá Fásọ̀rántì ní wípé kódà kì í ṣàwọn nìkan, àwọn ọba aládé láti ìpínlẹ̀ Ondo, àwọn gan ṣe kí ni, wọ́n ti ṣetán láti gbárùkù tí ẹni tí ń ṣe adíje dupò ààrẹ fún ilẹ̀ Yorùbá ní ọdún 2023, ìyún Bọ́lá Ahmed Tinubu. Àlejò mi, ipò bo gan-an lánìí bàbá Fásọ̀rántì wà? Torí pẹ̀lú tá a bá wò dáadáa, tá a bá gbé papọ̀ mọ́ra wọn, Afẹ́nifẹ́re dúró lápá abìkan, bàbá Fásọ̀rántì náà, tá a bá ní ká wò dáadáa, ọ̀kan gbòógì náà ni wọ́n jẹ́ nínú Afẹ́nifẹ́re. Àwọn ní wípé àwọn ti ṣetán láti gbárùkù ti Bọ́lá Ahmed Tinubu fún ọdún 2023. Afẹ́nifẹ́re àwọn ń dúró lápá abìkan pé restructuring àfi lá a ní láti tún ìlú ìtò ni, àìjẹ́ bẹ́ẹ̀ kò sí tí ń jí tó ń jẹ́ ìbò fún ipò ààrẹ ní ọdún 2023. Bàbá Fásọ̀rántì sọ̀rọ̀, ta ni àwọn èèyàn wà tẹ̀lé báyìí?
Olóòtú, ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, Yorùbá máa ń ní àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ìyẹn àwọn àgbà dáadáa ni òtòrí àwọn ti ń yí àwọn òwe òun padà ń sìn.
Lẹ́ẹ̀kejì, ibi tágbàlagbà bá jókòó sí tó bá ń rí ọ̀kan, tí ọmọdé bá gun ogún àkàbà kò lè rí. Oyin ní kejì. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kẹta? A mọ̀ wípé Afẹ́nifẹ́re ni bàbá. A dẹ̀ mọ̀ wípé èèyàn kan tá a sọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n á mọ̀ wípé ó sọ̀rọ̀ ni. Kò dẹ̀ lè wo ṣùnṣùn kó gbójú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. A dẹ̀ mọ̀ wípé òótọ́ ló ń sọ. Nǹkan tó lè mú alàgbà Reuben Fásọ̀rántì fi sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ń ṣe wípé ń gbówó kan fún alàgbà Fásọ̀rántì. Àwa mọ̀ wípé láti ọjọ́ tó ti pẹ́ ni Afẹ́nifẹ́re àti alàgbà Tinubu ò ti rẹ́, tó fi lè mú kí bàbá Fásọ̀rántì sọ irú ọ̀rọ̀ yìí, á ní nǹkan tí ó rí. Àgbàlagbà dẹ̀ ni wọ́n, nítorí wọ́n mọ̀ wípé kò kí ń ṣe wípé bóyá ọjọ́ orí àbí nǹkan míì èèyàn fi ń ṣe, èèyàn fi ń jẹ́ olórí fún àwọn èèyàn. Oríṣiríṣi nǹkan ló papọ̀ fún ẹ̀dá láti ṣe olórí àwọn tó ń jọ wà. Wọ́n rí wípé a rí nǹkan kan tó ń fi lè rò bẹ́ẹ̀ pé alàgbà Bọ́lá Ahmed ṣé èmi náà kúkú jẹ. Nǹkan kan tí mo máa ń sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí ètò yìí ni wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a mọ̀ wípé orí alàgbà Bọ́lá Ahmed Tinubu pé gidi gan. Àwọn oríṣiríṣi àwa máa ń ka ìwé ìròyìn, a dẹ̀ máa ń gbọ́ gbogbo nǹkan bó ṣe ń lọ. A rí wípé ní gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìlú Èkó jẹ́ London àbí Amẹ́ríkà fún àwọn kan ni. Tí wọn ò bá tí ì débẹ̀, wọn ò tí ì rí tajé ṣe. Tí wọn ò bá débẹ̀, wọn ò tí ì rí towó ṣe. Tí wọn ò bá débẹ̀, wọn ò tí ì rí ìfọ̀kànbalẹ̀. A dẹ̀ wá rí pé gbogbo ẹ̀ tá bá wò láàrin òṣèlú, A ní ọwọ́ èèyàn kan ṣo péré ló wà. Ọwọ́ èèyàn kan ṣo tó dẹ̀ wà yìí ní ọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èmi ò gbowó lọ́wọ́ ẹ o. Mo rí gbogbo nǹkan tí àwọn èèyàn ń kọ. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Bá a wí, a ó kú. Bá a wí, ọ̀run là ń lọ. Àwa rí wípé wọ́n ní ètò. Ẹni tẹ́ ẹ bá fún ní ìpínlẹ̀, ká tẹ̀ kúrò ká bọ́ sí ìjọba ìbílẹ̀, tẹ́ ẹ rí tó ṣe dáadáa, ẹ rí wípé ó lè ṣe ìjọba ìpínlẹ̀. Tó bá ṣe ìjọba ìpínlẹ̀ tó bá ṣe dáadáa, ẹ rí pé ó lè ṣe orílẹ̀-èdè, nítorí ọgbọ́n tó Olúwa Ọlọ́run ọba mi fún kò tíì tán. Kò kí ń ṣe wípé ọjọ́ orí la fi ń ṣe é. Àwọn àgbàlagbà náà lè bọ́ síbẹ̀, wọ́n lè rí pé ó ti bàjẹ́ látẹ̀yìnwá. Ká wá wo bá ṣe fẹ́ ṣe. Alàgbà, mo fẹ́ sọ fún yín pé tí ìlú bí 20 nínú 36 tá a ní ní orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí Àbújá, tí 10 nínú ẹ̀ bá lè dàbí ìpínlẹ̀ Èkó, orílẹ̀-èdè yìí ti yanjú. Bàbá Fáṣọ̀rántì wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Ọpọlọ wọ́n dàgbà, ọpọlọ wọn ò dẹ̀ tí ì kú.
Ẹ já gba bíwọ́ àlejò mi torí wọ́n ní tá a bá ta tá a tọ́, Ah, inú mi dùn torí àgbà ò ní tán lórílẹ̀.
Á dẹrun onídìí.
Ẹ jẹ́ ká wá wò ó látàpá bí níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, òun ni àwọn Fúlàní darandaran, ìyún àwọn eléyìí tó ń darandaran léyìí tí wọ́n ṣekú pa ọmọ bàbá Fáṣọ̀rántì. Tá a bá sì wò ó dáadáa, ọ̀kan gbòógì ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ fún ìṣèjọba eléyìí tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìyún ìṣèjọba ti ààrẹ Muhammadu Buhari ni o. Iṣẹ́ wo, àbí ká sọ wípé irú àwọn ìgbésẹ̀ wo ni ẹni tí ó jẹ́ Bọ́lá Ahmed Tinubu, ìyún aṣíwájú ti ẹgbẹ́ òṣèlú APC, àwọn ìgbésẹ̀ wo gan ló jẹ́ ìgbésẹ̀ gbòógì ni wọ́n gbé láti rí wípé gbogbo ọ̀wọ̀ọ̀wù èyí tó ń ṣẹlẹ̀ ní apá ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Torí bàbá Fáṣọ̀rántì tọ́lá wọn fẹ́ dìde láti gbárùkù ti Bọ́lá Ahmed Tinubu lásìkò tá a wà yìí fún ààrẹ ọdún 2023, wọ́n fara kááṣá nǹkan bú látara àwọn Fúlàní darandaran eléyìí tó ń darandaran. Èyún Bọ́lá Ahmed Tinubu ìsírè, òun náà sì ló sì fẹ́ gbégbá dupò ní ọdún 2023. Ìgbésẹ̀ wo ni Bọ́lá Ahmed Tinubu ti gbé lásìkò tá a wà yìí, àti wípé kó tó di wípé àwọn nǹkan ìjàmbá burúkú yìí ṣẹlẹ̀ látọwọ́ àwọn kan eléyìí tí wọ́n rò wípé àwọn ga ju orílẹ̀-èdè Nàìjíríà lọ o? Ìgbésẹ̀ wo ni Bọ́lá Ahmed Tinubu léyìí tó sì jẹ́ wípé ó mú kí bàbá yìí rò wípé ah, Bọ́lá Ahmed Tinubu yóò dáa láti díje dupò ààrẹ ní ọdún 2023?
Tí a bá jọ wò ó, ẹ rí i wípé kò ń ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa hàn sí gbogbo àgbáyé. Ẹ̀yin ò mọ, èmi àti ẹ̀yin a mọ ipa tí alàgbà Bọ́lá Ahmed Tinubu kó, ṣùgbọ́n bàbá Fáṣọ̀rántì là á lè sọ fúnra ra ẹ̀. Mo tún ń sọ, mo tún tún sọ, á ní nǹkan tí bàbá Fáṣọ̀rántì rí tó fi ní pé alàgbà Bọ́lá Ahmed Tinubu ni ó lè ṣe lásìkò tá a wà yìí. Èmi ẹ̀yin ò rí pa tó kó nígbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì, ààrí. Ṣùgbọ́n bàbá Fáṣọ̀rántì á mọ ìrìn tí àwọn Afẹ́nifẹ́re rìn, tíjọba rìn, tálàgbà Bọ́lá Ahmed Tinubu rìn fúnra rẹ̀, àti ìjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí a mọ̀ sí APC. Wọ́n á mọ̀, bàbá mọ̀, bàbá ò kì í ṣe ẹni torí ẹ̀ kú. Bàbá tó kàwé, tọgbọ́n dẹ̀ wà lórí wọn ni. Àgbàlagbà tí àwọn èèyàn ń pè láti dá sí oríṣiríṣi ọ̀rọ̀ ni. Ipa tó ń bá kó tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá kó, ó lè máa hàn sí èmi àtẹ̀yìn. But a mọ̀ wípé, a máa rí wípé a ti ṣe àwọn oríṣiríṣi nǹkan tó fi lè jẹ́ kí bàbá Fáṣọ̀rántì sọ wípé, à, ẹni báyìí ló lè ṣe. Àti wípé gbogbo àṣírí tí èèyàn bá ní kọ́ ló máa ń sọ síta, nítorí wípé ayé Abú ni, tó bá yá náà ni. Bẹ́ẹ̀ ṣe eré, wọ́n á sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe eré náà àbí bẹ́ẹ̀ ṣe eré nídàkejì, wọ́n á sọ̀rọ̀.
Òun ni Yorùbá fi máa ń ní pé téèyàn bá ń gúnyán tó ń bọ̀lù, á ní ọ̀tá tiẹ̀. Bí èèyàn bá dẹ̀ sì ń sọ̀kò sọ́jà náà, yóò ní ọ̀rẹ́ títí ẹ̀.
Ẹ̀yin aráalé, kó má dàbí ìgbà pé à ń fà ń bí, à ń fà lọ́hùn, à ń fà mọ́ra wa lọ́wọ́. Ẹ̀já fìmọ̀ lápá abẹ̀hún torí wípé ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ ní ọdún 2023, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní kànlẹ̀kùn báyìí, léyìí tí ó sì ń milẹ̀ tì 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 lásìkò eléyìí tá a wà yìí. Bàbá Fásọ̀rántì sọ tiwọn lásìkò tá a wà eléyìí tó sì sọ wípé àwọn ní kọ́kọ́ o, kódà àwọn lọ́balọ́ba láti ìpínlẹ̀ Ondo, àwọn gan ṣe kí ni wọ́n ṣe tán láti gbárùkù tí ẹni tí ń ṣe Bọ́lá Ahmed Tinubu fún ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ẹ gbọ́, ẹ̀yin aráalé, ǹgbọ́ ṣé ẹ̀yin rí kí bó ojú wo lẹ̀yin fi wo ọ̀rọ̀ bàbá Fásọ̀rántì lásìkò tá a wà yìí? Ká sì má gbàgbé, kẹ má gbàgbé, tẹ́ bá rántí wípé ọdún bíi mélòó kan sẹ́yìn, bàbá yìí òun náà ni àwọn Fúlàní darandaran tí wọ́n ń darandaran ni wọ́n fi nǹkan burúkú kàn ní orílẹ̀-èdè Nàìjíríà tá a sì wà ilé, tó sì jẹ́ wípé gbogbo wàhálà Fúlàní darandaran èyí tí ìjẹ́rò tó lọ́ mú mi o, ó sì ń bẹ́ńbẹ́, a sì ń báyún yí. Àmọ́ wọ́n ní Tinubu gan-an òun náà ní ààyò eléyìí táwọn lè fọwọ́ sọ̀yà fún wípé yóò díje dupò ààrẹ fún ọdún 2023, táwọn ó sì gbárùkù tì í. Ẹ má kúrò ńbẹ̀ o, ìkànnì Kí la rí gbọ́ náà, nítorí ọ̀rọ̀ sì pọ̀ ń bí lẹ́ni, ọ̀rọ̀ sùnùkùn ni léyìí tá a sì jọ fojú sùnùkùn tá a sì fi wò ó lórí ìkànnì yìí. Ẹ má kúrò, ẹ já dókè lọ́hùn, àwa tún ń bọ̀.
My name is Yomi Fabiyi, and of course, you all know I'm a filmmaker and I travel around the world at my convenience. But to be honest with you, traveling is not easy. The only way you can make it so comfortable and easy is if you pitch your tent with a qualified, reliable travel agent. And that is why I am bringing to you Agil Nigeria Limited. If you're thinking of booking your tickets, you're looking for convenience, you're looking for affordable tickets, reliable tickets, just go straight to their website, www.fly.agil.ng. There you find varieties of your choice. And of course, it's so reliable. Think travel agent, think traveling, think Agil. I love you guys.